On the 8th of March 2017, precisely, it was a Wednesday morning, we learned that Hausas and Yorubas in Sabo community, an area in Ile Ife, Osun State, had a clash. There was this problem with Hausas and Yorubas in the community. So it left a lot of people dead, Hausas predominantly. Many houses were burnt, shops and properties destroyed in the course of this fracas because of this impasse. So at naij.com, we decided to come here to Ile Ife, the ancestral home of many Yorubas, to ascertain exactly what has happened here and to give you guys an up-to-date report of the outcome of the impasse. Has the issue been resolved? Will we see a repeat of this? I am Damilare Okanla. Welcome to naij.com TV. Well, we had to take permission from the police officers on ground. They quickly told us what's up, and then so we left. And then we had to start asking questions here and there from the guys around to know exactly what was wrong. And then, of course, to get their versions. We met these Hausa men who were just about talking to us before we met another man who willingly spoke to us. Okay, so Alhaji Bashiru said, well,
Nǹkan tó ṣẹlẹ̀ ní Ifẹ̀, ó ṣẹlẹ̀ láàrin obìnrin Yorùbá àtọkùnrin Haúsá lórí ibi tí torí ṣọ́ọ̀bù tí Haúsá yẹn ń ta oúnjẹ, Yorùbá ló ní ṣọ́ọ̀bù, ó ń ta minerals and some drinks díẹ̀. Haúsá yẹn máa ń ta túwó lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹ̀. So ìgbà tó gbóúnjẹ dé, mo rò pé ọbẹ̀ dànù. Obìnrin Yorùbá yẹn bá ní pé kó clean ibẹ̀ yẹn, ibi tó ń try láti lè gbé ọwọ́ àtomi kó fi gbá ọbẹ̀ yẹn, ló bá di wípé ìtọ̀hún shout ẹ̀, ó ń pariwo lé lórí. Ó ṣe bí mo fẹ́ gbá kinní yìí ni, bó ṣe là ń fọ́tí nìyẹn. Tọ̀hún náà dá tiẹ̀ padà, ó tán. Ìṣẹ̀lẹ̀ yìí dẹ̀ ṣẹlẹ̀ after 2 days ago. Náà fún náà tún wá àsán ti plan torí ọkọ ẹ̀ ó wà lára àwọn Union Abuja garage lẹ́gbẹ̀ẹ́ wa ń bí báyìí níbi filling station tó wà ní Sábó. So àṣà ti plan pé kán attack wa. The following day, 2 days later, náà bá ń gbé pankẹ́rẹ́ àtàdá, tán bá rí any Hausa man, wọn kàn máa na òǹtọ̀hún ni. Bí crisis bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
but wọ́n sọ pé àwọn Hausa pa èèyàn sínú wheelbarrow, wọ́n pa èèyàn, wọ́n gbé sí wheelbarrow, wọ́n, is that true?
Irọ́ pátápátá ni, because níbi òkúta lọ tí mo witness, èmi àti bàbá Sẹ́ríkì la jọ lọ ní mortuary. Àwa la kó òkú Haúsá 46 tá a lọ ṣe mass burial fún wọn ní Òṣogbo. Kò sí òkú Yorùbá kankan tí èmi fojú ara mi rí pé Yorùbá tàwùsá parí. Tó bá dẹ̀ wà, ó yẹ káwọn náà jáde kán wá ṣó ẹ̀ kí ìjọba rí.
Wọ́n wá show.
Ìjọba rí tiwa, but títí wọn tán náà pa, ó yẹ kán jáde kán gbé síta kíjọba náà rí pé àwọn tán Yorùbá tán pa ni.
Okay,
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn Yorùbá púpọ̀, because tá a bá ní gbogbo Yorùbá ló ń bá wa jà, irọ́ ló wà ń bẹ̀, kò rí bẹ́ẹ̀, because àìmọye àwọn èèyàn wa tí Yorùbá tán rescues wọn, tán gbé wọn pamọ́ sínú ilé wọn during the crisis. A dúpẹ́ lọ́wọ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀. Àwọn tán dẹ̀ ṣe kínní, àwa mọ̀ pé Ọlọ́run Ọba kì í sùn, Ọlọ́run Ọba á san wọ́n lẹ́san rẹ̀. So
so what of the properties that were destroyed? Ṣé lè ṣàlàyé some of them, the properties that were.
Yes, tẹ́ bá ní kí n máa ka ilé kọ̀ọ̀kan, mo lè kà, torí ọmọ Sábó ni mí, I'm above 40. Ṣé kí n máa sọ ní kọ̀ọ̀kan àtònílé yẹn?
Oh yeah.
First, láti junction Sábó junction, mo bẹ̀rẹ̀ láti ilé Alhaji Tanko, ilé bàbá mi ni wọ́n sùn náà. Second house tó tẹ̀lé, ilé Alhaji Aro Seriki, former Seriki, wọ́n jólé ẹ̀. Third, ilé Alhaji Dauda Ajumobi, wọ́n jólé ẹ̀. Fourth, ilé Alhaji Audi Aro, wọ́n jólé yẹn.
How many houses in all?
At least ilé tí mo mọ̀ pé wọ́n jó pẹ̀lú shop ó máa tó 50.
50 houses.
Yes, with shop.
Properties there were now shops on.
Yes, ibi shop Malami níbi tá a jọ ń sọ̀rọ̀ yìí.
Who is Malami?
Malami ó ń change dollars, he is at Abuja now.
So wọ́n jó mọ́tò ẹ̀, wọ́n jó ṣọ́ọ̀bù ẹ̀, owó wà ń bẹ̀, but mi ò lè sọ pé iye báyìí nítorí èmi kọ́ mo ní ṣọ́ọ̀bù. But gbogbo ibi tá a ti jọ ń sọ̀rọ̀ yìí, ṣọ́ọ̀bù àwọn méjì ga, ṣọ́ọ̀bù Sẹ́ríkì, gbogbo ẹ̀ wọ́n ti jóná.
Wow, is government saying anything about replacing or?
Nǹkan tí ìjọba bá wa sọ ni wípé àwọn á ṣe ìrànlọ́wọ́ tí agbára wọn ká. Wọn ò sọ pé àwọn máa tún gbogbo ẹ̀ ṣe fún wa, wọ́n láwọn máa ṣe ìrànlọ́wọ́ fún wa. Ní tí mo mọ̀ ni.
How soon?
Wọn ò sọ pé ọjọ́ báyìí.
Many things wey they carry, money, some of themselves, I don't know whether na hungry they catch them. Rice, common rice, they all carry bag of rice go run. My bike, bag wey they this thing where my cloth and things dey, they all pack and go.
So what do you want the government do for you now?
The thing what we want government may do for us, we need may help us. All those things wey go, maybe if even though you no fit pay all, may pay some, so that our mind go relax.
No.
Because we are the same Nigeria and we no want wahala. Because many wahala they come out from another place, Niger Delta, Maiduguri, all those Boko Haram.
You no want wahala for Ife.
So and another one, and that one come out for Ife. So we no want may the thing dey rise. We need make the thing dey normal, may so that all Nigeria go dey.
Kubura's house, the lady who was reported to have slapped the Hausa man. And then, of course, these guys were sure that they did not do anything terrible to the lady. They even showed us the place where they killed somebody here in front of Kubura's house. And then we went out on the streets to ask Yorubas what happened and for their own versions, but they kept saying, okay, a fẹ́ béèrè pé kí ló ṣẹlẹ̀ ní bíbá yìí pé
Èmi sì lé ń jọ yẹn. Mi sì lé wájú lọ.
ẹ̀sìn lé. Bọ̀ kí lẹ gbọ́ pé ó ṣẹlẹ̀?
Haúsá àti Mọ̀dẹ́kẹ́, Haúsá àti Yorùbá ń jà. Bẹ́ẹ̀ mọ̀ wọn. Ẹ wò, ẹ lẹ́kùn bọ́ mọ́mì tó wà lẹ́gbẹ̀ẹ́.
Àwọn àì. Ẹ káàárọ̀ mà. Ẹ ṣé ń tajà níbí báyìí? Ń tajà níbí báyìí.
Àwọn tó lè gbẹ̀yìn bí.
Ok, mo ní ṣẹ́ mọ́ pa nǹkan tó ṣẹlẹ̀ ní bíbá yìí, nǹkan tó ló ṣẹlẹ̀ ní bíbá yìí.
Kí lẹ mi mọ̀ pa nǹkan tó ṣẹlẹ̀?
Àwọn Hausa àti Yorùbá tó ń jà níbí, ẹ mọ̀ ń pa ẹ̀. Ẹ̀ bọ̀ kí lẹ gbọ́ pé ó ṣẹlẹ̀?
Mi sì bẹ́ẹ̀ gbà tó ṣẹlẹ̀.
Ẹ̀
Ẹ sì bẹ́ẹ̀ ni. Omi ló wá tà jẹ́ wúrà.
but they no burn your own shop for here. But wetin you think say cause the wahala that time? You hear about the...
I don't know.
But that time wey the thing happen, where you dey? You know they dey your house.
I dey my house. 1 450.
All right. So we're asking people about this fight that happened here at that time.
I don't know anything about it because I'm a civil servant. I wasn't around.
Okay. You were not around. Okay. I want to ask you what happened, and these shops are not burnt. They were not burnt. Why the other ones on that side were burnt? What's the difference? Why did they not burn these ones and they burnt the one opposite them? That's what we want to confirm.
Okay.
Don't, my brother, don't touch my hair.
Fear go mean now.
No,
Don't worry, don't worry. No be you they capture.
no, I understand to you. You know,
No wahala. You no put you, you no put you. Just stay. Oh yeah, so what happened?
I don't really know. I don't really know. I don't really know, honestly. I don't really know.
Are you Yoruba or Hausa?
I'm a Igbo boy. This is my shop here, yeah.
Igbo boy. Oh, okay.
But all of us here, we are all one. You understand? We are all one. Because sometimes, like Friday, they normally do prayer here. So I normally allow them to come inside my shop here, and they will stay inside my shop and they will pray. So for my own opinion, maybe what happened, because I can't really tell you what bring the problem. Oh. But I just know that I thank God that the fire did not reach here, because it seems that maybe they love us, because we used to keep them as our own brothers.
Which people burnt the shops?
I don't really know. I can't say. I can't say. If I run from my
Which people burnt these shops? Like, you know, say they burn these shops, they no come burn these ones. So we're asking, why did they burn these ones and not burn these ones here?
yes. So I get the example. I think maybe the titi, that titi enter for inside the market. You know, the fire never caught the titi.
You never cross the road, come this side.
That titi, see the titi enter for inside the enter now.
That place there.
Junction there.
Yes. So that point one, I
Okay.
You observe.
deserve. So.
You understand? If you say na that the fire, you don put the fire for one shop for there, e will reach for like a junction.
You go catch all this one. But who put the fire? We put am for. You know, say that they pick house. They pick one house. They pick one house. They no burn one. They burn one. They no burn one.
My brother, I know the way the if you say na fight e dey, nobody dey be run away. You understand?
So everybody don't run that time.
Everybody don run o.
So you say run.
The thing is that
You see?
You say run.
I don't know.
You wan kill me gan here. Na God don assist me.
They won't kill you.
Never, never kill me.
He's a Yoruba man. He was explaining to me that he was in that up there. Most of the people here that normally say something, because I myself, before the incident happened, let me say like today now, when the incident happened, towards in the, it was in something 7 o'clock in the night.
Like, yeah, 7 o'clock
Because we normally stay here by 8, 9 o'clock, 10 o'clock before we left home. All of a sudden that night, we just discovered that everybody was just running. Although the policeman was here that night trying to settle the matter.
everything.
So what we just said, stone and the bottle, even my leg said, I was inside my shop that night. I'm about to pack. Because of the incident, because I normally hunt them maybe by 9 or 10. Most of them will be here, will be watching film. So because of that incident that happened that night, everybody now run away. But we thought that maybe by the next day that the matter will settle down. Although the policemen, they take with their in-law, they started patrolling all over the place, but still here, they are still throwing stone and bottle. Even the bottle that they even throwing to my shop, and I injured in this my leg. So the next day, I'm about let me come to shop, because I stay as a Aderemi, so let me come to shop. So any bike man that I ask that you should take me to Sabo, you say, there's a crisis there.
Sabo.
I say, a crisis doesn't mean that what's happening that night that is still starting again. I stopped up to 4 bike, nobody accept, and I check myself to this place. So when I get to that up there, that yellow building, that up there, I discovered that there's some crowd of people all over there, and there's a crowd of people all over that side.
Yeah.
When I asked, they say it's the Hausa people that is this place, and the Yoruba people are there.
On the other side.
So for my own opinion, when I saw that very day, that I was there when everybody, they are throwing stone within each of them. So that's what I can say.
That's the only thing you know.
Nǹkan táwọn Haúsá sọ ni pé gbogbo nǹkan tiwa a máa ń gbà pé Ọlọ́run ló mú wa.
Bẹ́ẹ̀ni,
A dẹ̀ mọ̀ pé ilé ọba tó jó ẹ̀wà lábùkún. By God grace, gbogbo ohun tí ó dúkìá wa tó bàjẹ́, ẹ̀mí tó lọ sí Ọlọ́run ọba á dá padà fún wa. Ẹ̀mí tó lọ ìyẹn ti lọ. Àwọn dúkìá wa pẹ̀lú ògo Ọlọ́run á padà wá. A dẹ̀ ń bẹ̀ ìjọba ìbílẹ̀ àti ìjọba àpapọ̀ ìrànlọ́wọ́ kan ṣe fún wa, kán bá wa tún agbègbè wa ṣe.
bẹ́ẹ̀ni,
So ìyẹn ló máa jẹ́ kí àwọn èèyàn kan padà sínú ilé wọn, torí kò sí ibi tí àwọn èèyàn máa sùn.
tó máa padà sí
Òjò dẹ̀ ń bọ̀, àsìkò òjò la fẹ́ wọ̀ yìí.
some of them they are.
So a rọ ìjọba ìbílẹ̀, a dẹ̀ rọ ìjọba àpapọ̀, a rọ ìjọba state kán jọ, kán ṣe ìrànlọ́wọ́, kán bá wa tún agbègbè wa tán bàjẹ́, kán bá wa tún ṣe,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But
torí bẹ́ẹ̀ ni àwọn èèyàn máa sùn.
ìjà yẹn ti parí finally.
Kò sí ìjà, gbogbo wa wà peace báyìí. Àwọn èèyàn gan ti ń padà, but ọ̀pọ̀lọpọ̀ tán nílé tán jó ilé wọn, wọn ò sí bí. Like èmi tí mò ń sọ̀rọ̀ yìí, agboolé ilé sister mi ni mo máa ń sùn, nítorí wọ́n ti jó ilé daddy mi ibi tí mò ń gbé, wọ́n dẹ̀ ti jó properties mi.
Èmi sì ní ilé mi ní bíbá yìí, bíbá yìí ní ilé mi, mi ò mú nǹkan kan jáde.
So kò sí ìjà mọ́ báyìí. Àwọn èèyàn ń rìn, mọ́tò ń rìn, gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ ní wọ́rọ́wọ́.
All right.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró, wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Yes.
So where I'm standing presently is in front of a store, provision store. At least it was before the incidents that happened on the 8th of March 2017. A lot of these guys are returning here, but a lot more are not coming back here anytime soon because they are scared what happened on the 8th of March, that Wednesday, that fateful morning, is likely to repeat itself. Although one of the people who took us around has told us that this impasse has been resolved totally, but the people here are not going to buy that, at least not at the moment. Okay, so as you can see, we have rumbles on the floor, half burnt building here, and a lot of other things here. And right behind me also, there are buildings that were destroyed during the whole park, and in front of me on the other side. But then one funny thing is that the Hausas and Yorubas here live together, but the Hausas could identify very, very well succinctly those who are Hausas, and they did not burn the houses of those who are Yorubas. We hope that this is the end of this impasse in this community. I remain Damilare Okunola. Thank you everybody for joining us on this beautiful trip to Ife. Okay, and then so of course, special thanks to Emmanuel Sodi, the man behind the camera, taking all the clips here and there and ensuring that this footage is coming your way. And of course, we cannot forget to thank the Hausa community here in Sabo for allowing us, granting us access to the different places that we went to, and the people out here for being hospitable, at least for today. Thank you. Have a lovely day.
Welcome to Firstview Luxury Hotel. At Firstview Luxury Hotel, we offer excellent service. Our rooms have all the necessary facilities to make your stay comfortable and memorable. You will also have access to internet service, breakfast, 24-hour power supply, full air condition, free international calls, free tire pumping service, free car battery charge.
And so
So what are you waiting for? Quickly visit Firstview Luxury Hotel. We are located at number 1 Adelino Bamishile off Raji Rasaki Road, First Estate, Amuwo, Odofin Festac, Lagos. For more information or reservation, please call us on 08075787135 or 08099900601. You can also take advantage of our online ongoing promo at www.firstviewotel.com to make your reservation and payment for your favorite room, which attracts a discount rate. Please note, rooms are reserved based on first come, first serve. Firstview Luxury Hotel, experience the home of comfort. E dey come o.